Ẹ káàárọ̀, ẹ káàsán ọmọ Yorùbá. Mo kílé, mo kọ́nà, mo kí baálé ilé, mo kí ìyáálé ilé. A ti jáde lé láàárọ̀ yìí, àní jáde lékú lọ́wọ́. Bùwọ́ omi la máa gbọ́nù léyà, àní gbọ́ bùwọ́ àgbo. Ara ẹnu olókun ara òní ni wá. Ara kì í ní ọlọ́sàárọ̀ òní ni wá o. Àní gba lẹ́tà ìbànújẹ́, àní gbà pé ìbànújẹ́ lórí pọ̀táàbù wa. Pèrèlewọ́ èyeye o. Ọmọdé eléyìí ò ní kú, àgbà eléyìí ò ní kú o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìlú àlá mo fẹ́ lọ lónìí. Ìlú àlá, èyí tó túmọ̀ sí pé ìtumọ̀ àlá. A fẹ́ mú méjì bí mẹ́ta wá fún wa fáǹfààní ẹ̀yin tẹ́ ń béèrè pé bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ẹ bá wa tẹ̀síwájú. Mo sì ti ṣàdéhùn fún yín. Tí èèyàn bá ń kó ẹyin adìẹ lójú oorun, tìbílẹ̀ ni tàbí tàgíríkì, kí ló túmọ̀ sí? Ẹyin adìẹ, ẹyin adìẹ tútù, àlá yìí dáa o. Sórí wọ́tọ̀ ọba lálàá ìrora sẹ́nu ẹ̀ kẹ́mú kọ́ wá kún fàdúà. Ọ̀nà tó wá gbà tẹ̀yìn adìẹ ojú oorun tó nítumọ̀ sí ọ̀pọ̀ rẹpẹtẹ. Ọ̀tọ̀ ni kí ẹyin adìẹ fọ́ lọ́wọ́ ẹni, ọ̀tọ̀ ni kí àwọn èèyàn kí wọ́n fọ́ ẹyin adìẹ ni, ọ̀tọ̀ ni wọ́n ju ẹyin adìẹ kí wọ́n fi jùkò fún yàn lójú oorun, ọ̀tọ̀ sì ni kéèyàn ó mú ẹyin adìẹ tútù kó máa sè é jẹ lójú oorun. Ìtumọ̀ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tó o bá ń kó ẹyin adìẹ lójú oorun, ẹyin adìẹ tútù ńbẹ̀ lákọ̀ọ́kọ́ dúró. Ìní fẹ́ ká tó pọ̀ lẹ́ẹ̀kan náà, díẹ̀díẹ̀ là á máa mú wá fún wa. Mo sọ fún wa pé tó o bá láàlá ìrora sẹ́nu ẹ̀ kẹ́mú, ọ̀nà rẹ̀ ọ́ là, wàá ràánú gbà lásìkò gbà yẹn. Gbogbo oore tọ́lọ́run ṣe fún ọ máa dúpẹ́ lórí ẹ̀, èyí ó kù díẹ̀ káàtó máa dúpẹ́ lórí ẹ̀. Ó rí i pé oore rẹ̀ ó lékún, ọ̀nà rẹ̀ ó túbọ̀ là sí. Ọ̀gbọ́n, ọ̀nà rẹ̀ yóò túbọ̀ là sí. Àlá yìí dá o. Máa dúpẹ́ fún ẹlẹ́dàá rẹ pé kó gbàgbé rẹ. Máa dúpẹ́ fún ẹlẹ́dàá rẹ. Sọ fún ẹni yẹn kó mo bí sí gbé wá. Àlá tó dáa ni, ọ̀nà rẹ̀ ó là, ó rí tajé sí lásìkò ìgbà tó lálàá yẹn, ọ wàá sẹnu ẹ̀ kẹ́mú. Tẹra mọ́ Ọlọ́run rẹ ní bíbẹ̀, kò sì máa ṣe sàárà àbágbára rẹ bá ṣe mọ́. Ayẹ̀wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ gbà yín ọ̀dọ̀, ẹ pín sínú gbogbo pílátífọ́ọ̀mù tẹ bá wà. Ìtọ́jú ewé àtegbò lélẹ́dùà ló fi rán Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. A máa tẹ̀síwájú lórí ẹ̀ o, ìfẹ́ kọ́pọ̀ ni o, ká máa ṣe é ní bẹ́ẹ̀bẹ̀bí. Àlá ọ̀gọ̀, ẹni ọ̀làlà lọ́gọ̀, kí ló ń wò tálà burúkú èsẹ̀ mọ́ ọ̀la? Àlá burúkú ò ní ṣẹ mọ́ gbogbo wa lára o. Àlá jẹ́ ohun ìtọ́nà nínú ayé ọmọ ẹ̀dá ènìyàn. Àlá ò ṣe é kó dànù. Àlá tá a fi rán ẹlòmíì, àlá ìkìlọ̀ ni. Àlá ẹlòmíì, àlá òwe ni. Àlá ẹlòmíì, àlá ìran ni. Ẹlòmíì ò ní lálàá sí rẹ̀, ìlú míì ni wọ́n máa lálàá sí. Obìnrin mi ò ní lálàá sí rẹ̀, ọkọ rẹ̀ ni wọ́n máa lálàá sí. Obìnrin mi ò ní lálàá, àwọn ọmọ rẹ̀ ni wọ́n máa lálàá sí ní gbogbo ìgbà. Bọ́lọ́run ṣe fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀bùn ìránṣẹ́ ta fún ẹlòmíì, ẹ̀bùn àlá ni. Tó bá sọ bẹ́ẹ̀ ni ó rí. Bí wọ́n ṣe ńlá tí ẹ̀kọ́ lẹ́lòmíì ńlá o, àlá ò sì ṣe é kó dànù. A kì í wo àlá níran o. Àlá jẹ́ ká mọ ohun tá à ń ṣe lọ́wọ́, oore tí mẹ́mẹ́, ohun tó ti ṣẹlẹ̀ sí wa sẹ́yìn, àlá a máa sọ.
Oore tí ń bọ̀ wá níwájú, àlá máa sọ. Ìwọ ìyàwó tó ọmọ ọkọ tó fẹ́, àlá sọ̀túnmọ̀ rẹ̀. Ìwọ ọkọ tó ọmọ irú ìyàwó tó fẹ́, àlá sọ. Tí o bá ń bá ọ̀rẹ́ rìn fún 20 ọdún, tó o bá mọ irú ìwà tí ń bẹ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀, àlá máa sọ irú ọ̀rẹ́ tó ń bá rìn tó jẹ́. Àlá burúkú ò ní ṣe mọ́ gbogbo wa lára o. Mo tún tún sọ fún ọ lẹ́ẹ̀kan pé wèrè yẹn ní sọ pé ọ̀sálà ṣebí wọ́n ti la tọ́ àwọn tó nímọ̀ nípa rẹ̀ lọ kí wọ́n fún ọ lóye lórí ẹ̀. Ìpa àwọn tí ó gbé ewúrẹ́ gbàgùtà lọ́wọ́ rẹ̀ o. Ṣé àmọ́ pé mo ṣe rárá tu níwọ̀n báyìí, ìyẹn sọ pé ẹ lọ́ mú kinní kan wá. Ọ̀sẹ̀nu ẹ̀ kẹ́mú májẹ̀mú tó wà ń bẹ̀ nìyẹn. Ọ máa bẹ̀ lọ́hùn pé ọ̀nà ayọ̀kọ́ là kàn án, kó tètè rí àánú rẹ̀ gbà, oore ìdùnnú tí ń bọ̀ kó tètè ọ lọ́wọ́. Kò sì jẹ́ nù. Ẹni ọba wọ Ọlọ́run ní fún ní ẹ̀bùn àlá ní tútú, kì í sàwọn tí ó darí rẹ̀ lọ bí ibi tó fẹ́. Gbanama yóò mọ́dọ̀ +2348032983298, WhatsApp number bàbá ọgbọ́n nù. Nọ́mbà orílẹ̀-èdè Benin +2290154651928. Mo wà lórílẹ̀-èdè Benin báyìí. Wọ́n mọ́tò tí ń lọ tọpá ọbọ̀lẹ̀ ní dégà kan bí wọ́n ń tà ṣẹ̀kẹ́, kó béèrè ẹ̀yìn ọjà bí wọ́n ń tà ṣẹ̀kẹ́, ọmọdé bí wọ́n ń tà ṣẹ̀kẹ́, kó béèrè pàṣẹ rí ìtọ́wà ń bẹ̀. Má pè mí fún ìbéèrè ìtumọ̀ àlá nídán lóhùn o. A ní platform fún tí ṣe gúrùpù tí ń sọ nípa ọ̀rọ̀ àlá. Owó ni wọ́n ń sanwó bẹ́ẹ̀ o. Ẹnìkan ò ní mú gbewúrẹ́ lọ́wọ́ rẹ̀, wọn ò sì ní gbàgùtàn. Owó lọ́ọ́ sanwó bẹ̀. Bóṣù bá sì parí ọ̀sán mi. Ẹni tó wà lórílẹ̀‐èdè Benin, sẹ́mi sẹ́fà ni ló fi wọbẹ̀. Bóṣù bá sì parí ọ̀sán sẹ́mi sẹ́fà. Ìlówó lọ́wọ́ tí ń fi wọlé, ìlówó lọ́wọ́ tí ń fi jọ́ ìrasẹ̀nu ẹ̀kẹ́ mú. Ní orílẹ̀-èdè Nàìjíríà, 10,000 ni wọ́n fi ń jọyìn rẹ̀. Ìlọ́wọ́lọ́wọ́ tí ń fi wọbẹ̀, rọra gbẹ́nu ẹ lọ́wọ́ níbi tó bá wà. Èyí tá a bá jù tá a bá yìí máa mánéèjì ẹ̀kọ́ máa gbọ́. Á dára fún wa o. Yọ yẹ gbogbo wa, kò ní yẹ ẹlẹ́ tí wàá lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ́ta wa o. Ire o, ire o, ire kàbìtì kọ́ máa yálé ẹnì kọ̀ọ̀kan wa o.